Ti ń gbóhùn sáfẹ́fẹ́ láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò lójú ọjọ́ tìrí ẹdẹ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ ò ẹ tún káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, kálẹ́ lẹ́ẹ̀kan sí ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ rí lónìí. Ní àárọ̀ yìí, ọ̀ lọ́sàn-án yìí, ọ̀ nírọ̀lẹ́ yìí, mi mọ̀ gbàtẹ́yìn wo fídíò tí mo kọ́kọ́ ṣe yàtọ̀ fún Ojúmọ́ Aláyọ̀. Ọ̀rọ̀ ńlá kejì lè tẹ̀ ń wò yìí, ọ̀rọ̀ tó ń lọ kejì lẹ̀ ń wò yìí. Ọ̀rọ̀ tó ń lọ àkọ́kọ́, mo ṣàlàyé gbogbo ohun tá a rí lánàá àti bọ́rọ̀ yẹn ṣe rí lánàá. Bó ṣe jẹ́ pé títí táwa fi kú òun bẹ́ẹ̀, wọn ò forí yọ mí lẹ̀ torí pé mo màmọ̀ dájú pé wọn ò tí lè perfect bail conditions. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún wa báyìí báyìí bí mo ti ń sọ̀rọ̀ wípé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti perfect bail bond, wọ́n dẹ̀ ti fi Oríyọmí sílẹ̀. Oríyọmí ti padà sí ọ́fíìsì, láti ọ́fíìsì ó ti padà sí inú ilé rẹ̀. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti wà nínú ilé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kódà gbẹ̀gẹ́dẹ́ gbiná nígbà tí Oríyọmí dé ọ́fíìsì torí pé orí ẹ̀ wú, ó bú sẹ́kún. Bẹ́ẹ̀ ni, ó bú sẹ́kún. Yorùbá ní àròkàn àròkàn ló fẹ́kún ìdáwà. Now, ohun tí mo ṣe jáde, ìbákan ṣó bí wọ́n ṣe filẹ̀ látàgòdì dé ọ́fíìsì ẹ̀ ni. Àmọ́ ohun tí mo ṣe jáde tí mo fẹ́ fi sọ̀rọ̀ nísìnyí ni pé mo bẹ̀ gbogbo àwa bloggers kẹ́ torí Ọlọ́run, ẹ má kó bá Oríyọmí o. Mo ti rí oríṣiríṣiríṣiríṣi táwọn èèyàn ti ń post. Kódà idiot kan post débi wípé Oríyọmí ń pe àwọn èèyàn gbàrà tí wọ́n ti release ẹ̀ ló ti ń pa àwọn èèyàn pé ẹ dákun, ẹ lọ sí kóòtù ẹ Adédoyin, kẹ lọ bá wọn fa case Adédoyin. Kí ló dé? Ẹ̀dẹ̀ fọmọkùnrin lọ́rùn lẹ̀, ẹ jẹ́ kó mí nà. Ẹ rántí o, condition tí kóòtù fún o ní pé anything tó jọ mọ́ case yìí, Oríyọmí ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbé old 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 videos káàkiri, tẹ́ ẹ̀ sọ pé Oríyọmí ló sọ báyìí, kọ́gbọ́n kan tó Oríyọmí sọ gbà tó dé, ẹ jọ torí Ọlọ́run, ẹ ṣọ́ra, ẹ má kó bọ́ Oríyọmí. Àwọn lọ́ọ̀yà ẹ̀, àwọn lọ́ọ̀yà government, wọn ò ní mọ̀ pé old videos lẹ́ ń lò. Ẹ̀yin fẹ́ make owó ti yín ni, àkóbá dẹ̀ lẹ́ máa fi ṣe f'Oríyọmí. Wọ́n ti lóríyọmí ò gbọ́dọ̀ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí, kò dẹ̀ gbọ́dọ̀ sọ tójú ẹ̀rí ní court. Bẹ́ẹ̀ fídíò sẹ́yìn èèyàn ń gbé síta sìn, àti dé o, àti lọ, àti bọ̀, àti dé, àti ṣe kinní kan tóun tó ń sọ̀rọ̀, àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn làwọn fídíò sẹ́yìn èèyàn post. Ẹ̀ sóríyọmí lóore o, ẹ má torí tẹ́yìn fẹ́ jẹ kẹ́ ẹ̀ kó bá Oríyọmí o. Wọ́n ti ní tó jọ mọ́ case, Oríyọmí ò gbọ́dọ̀ sọ rárá. Tẹ́ ẹ bá dẹ̀ ń gbá àwọn videos tó ń sọ àti lọ, àti dé, àti ṣe kinní kan, àwọn ohun tó ti sọ tẹ́lẹ̀ nípa àwọn tó kú, tẹ́ ẹ bá tún padà lọ ń gbé síta, tẹ́ ẹ sọ pé kọ́ gbọ́n tó Oríyọmí sọ ń gbà tó dé, àwọn defense, àwọn prosecuting counsel tó ń bá rí wọn á kà mọ́wọ́. Contempt of court náà ń perú ẹ̀ o, àìgbọ́rọ̀ sí ilé ẹjọ́ lẹ́nu náà ń perú ẹ̀. Wọ́n dẹ̀ lè fi contempt of court gbé e. Wọ́n á ní ẹjọ́ ilé ẹjọ́ pa then wọ́n lè jábí ilé ẹ̀kọ́ dá padà. Ṣé wá nífẹ̀ẹ́ nìyẹn? Torí tọ́lọ́run, gbogbo ẹ̀yin bloggers tẹ́ post nonsense jáde, wọ́n ṣẹ̀ṣẹ̀ release Oríyọmí not quite 3 hours now, tó ṣẹ̀ṣẹ̀ release ẹ̀ ń sìn. Gbogbo nonsense tẹ́ ti rí látàná yẹn, fake fífi sílẹ̀ ni. Bóyá ìgbà tó ti mẹ́kàdé, ìgbà míì tó jẹ́ gbà case Adédoyin tó gbé lọ Àbújá, táwọn èrò òtúrọ́ tẹ̀lé ńgbà tó dé, gbogbo àwọn fídíò ṣẹlẹ̀ àwọn èèyàn lọ wá jáde padà sí tán lórí Yọmí ti dé. Fídíò tẹ bá rí táwọn èèyàn post tó jẹ́ bíi 30 minutes ago, one hour ago, 2 hours ago, àwọn yẹn lọ authentic videos. But videos tẹ bá rí tó ti ń gbé 28, 24 hours, 23 hours, 18 hours sórí, a wà ní 2:30 báyìí ní Nàìjíríà báyìí báyìí. Videos tẹ bá rí tó ti gbé 18 hours, 24 hours sórí, fake video ni. Authentic video ó bẹ̀rẹ̀ láti Agodi prison.
Ẹ̀rí pàgòdì lélẹ̀, Hilux dẹ̀ ni wọ́n fi gbé. Fídíò yẹn máa play ẹ̀ fún yín sìn, gbogbo yín á rí. Ìyẹn ní authentic video. Àwọn ọmọ mi monitor ẹ̀ láti Agodi títí tán fi dé ọ́fíìsì ẹ̀. Ẹ̀yin náà ẹ̀ fojú rí eléyìí tẹ̀ wò yóò lọ original. But anybody tó bá lọ gbé fake video kan kiri tó ń tó Yọmí sọ ọ̀rọ̀ tó ti kú tó ti pẹ́, ẹ má lọ fi kó bá o. Ẹ jẹ́ ká páyà Ọlọ́run. Gbogbo àwa idiot tá a post nonsense síta torí bá ń wówó, ẹ má kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni o, torí Ọlọ́run. Ẹ jẹ́ kọkùnrin yẹn fi ẹ̀dọ̀ lórí òróró. 20 days ago ló dà lẹ́nìí tí wọ́n ti gbé sátìmọ́lé. Gbogbo yín wà lọ́dọ̀ ìyàwó yẹn, wà lọ́dọ̀ ọkọ yẹn, ń gbádùn ni o. Nígbà téèyàn sì wà lágodi tí wọ́n ní idiot gbé jáde pé ó ti ń pèpè kí wọ́n lọ sí kóòtù fún Adédoyin lọ́lọ́, kí ló dé? Ẹ̀dẹ̀ fi máa yí lẹ̀ kó kókó ráyè gbádùn ayé ẹ̀. Mo ní useless video yẹn. Ah ah, oríṣiríṣiríṣiríṣiríṣi làwọn èèyàn ń dán post kiri. Then àáfàá súnà fídíò Oríyọmí dé tẹ̀ post, ẹ lọ yọ dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ lọ yọ o, ẹ má kó bá ọmọkùnrin yẹn. Ẹ lọ yọ fídíò yẹn. Àáfàá súnà, I know they might show you my video. Ẹ lọ yọ fídíò yẹn kúrò torí Ọlọ́run. Authentic video ní mo gba, ẹgbẹ́ lọ́dọ̀ mi, ẹgbẹ́ lọ́dọ̀ anybody, ẹ post ẹ. Tẹ bá fẹ́ káwọn fans yìí rí bóríyọmí ṣe dé, torí tọlọ́run, àwọn nǹkan tó Yọmí ò sọ, ẹ má post ẹ kó sọ o. Kóòtù ti bẹ̀rẹ̀ sí ní sọ látẹ̀mí o. Gbogbo tẹ́ ẹ bá post tó máa kó bá, ẹ má ṣe o. Àwọn prosecuting counsel wà ta tí wọ́n ń ṣọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ sọ. Ẹ má tún compound wàhálà fún ó ti tó, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ o. Gbogbo nonsense post tá à ń post tẹ́lẹ̀, ẹ jẹ́ ká bring it down. Mo kí Oríyọmí Hamzat kú oríire, mo kí Queen Naomi kú oríire, mo dẹ̀ kí principal, mo kí wọn kú oríire. Ẹjọ́ ò tí ì parí, ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo àwa tá à ń ṣe àdúrà fún wọn, ẹ má jẹ́ ká dẹ́kun àdúrà wa o, títí tílẹ̀ ìdá tílẹ̀ ẹjọ́ máa fi dá wọn láre, tàbí tí Governor Ṣèyí Mákindé on behalf of the state government tó máa fi withdraw case kó court. Ìkànnì méjèèjì á ṣẹlẹ̀ nínú kan withdraw case yẹn ọ̀ kílé ẹjọ́ dájọ́, kán fa case yẹn débi kó máa pé kóòtù máa dájọ́. Tí kóòtù bá dẹ̀ dájọ́, àdúrà mi ni kọ́ ló ń jẹ́ kán acquit wọn, kán discharge wọn, kán acquit wọn straight pé wọn ò jẹ̀bi, kán máa lọ láyọ̀ àtàlàfíà. That is my prayer. Àwọn nǹkan tá a tún máa wá post tó máa kó bá wọn, fortunately ẹ̀yin náà rí nígbà tí Oríyọmí máa address àwọn èèyàn, ó kàn kí wọn, ó dẹ̀ sọ pé òun wà lásìkò dákẹ́jẹ́, kó sọ jù bẹ́ẹ̀ lọ, torí pé ilé ẹjọ́ ti pa láṣẹ pé kò gbọdọ̀ sọ kó kódà kọ́kọ́rọ́ alátẹ gan-an míì mọ̀ bóyá òun ló máa ṣe, bóyá ọmọ ẹ̀ ló máa continue nínú kọ́kọ́rọ́ alátẹ ń tó jọmọ́ case pẹ́, wọ́n ní kò gbọdọ̀ bọ̀ tó fi tí ilé ẹjọ́ bá dẹ̀ pàṣẹ, èèyàn máa ń tẹ̀lé ni. Ẹ jẹ́ ká rántí pé they are just under bail, under bail ni wọ́n wà. Ẹ má jẹ́ ká fi tiwa kó bá wọn o. Tá a bá nífẹ̀ẹ́ wọn lóòótọ́ lóòótọ́, ohun tá a bá rí pé ó máa kó bá wọn, ẹ má jẹ́ ká post ẹ̀ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ lọ wò ìdùnnú tó ṣubú láyọ̀ nígbà tí wọ́n jàjà release Oríyọmí ní Agodi. Ó yá.
Ọ̀gá, ẹni sùúrù o, ẹni sùúrù, ẹ má gbà wá, ẹni sórí ibú o. Ọlọ́run sàn.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ó ti wà wájú, ó ti wà wájú, òun wájú. Mo ti rí nǹkan ẹ̀kọ́ nǹkan, mo ti bá yí nǹkan.
Àwọn èèyàn ò ní gbà wọ́n pariwo, wọ́n dẹ̀ láwọn ò pariwo. Ara ibẹ̀ wọ́n ti láwọn ò pariwo.
Ẹ ṣe wá sí bọ́ta.
Wọ́n ti gba bẹ́ẹ̀lì.
A ti dúpẹ́ o. Olófin méjì agbẹ́ ńlá tí ta orí àṣẹ bí òkúta ọ̀rọ̀ ǹgọ̀dọ̀ tí rẹ̀ lálásẹ̀ jù lẹ́sẹ̀ pì. Lórúkọ tèmi, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè pé wọ́n fi Oríyọmí sílẹ̀. Oríyọmí ọkọ̀ opó, ọkọ̀ ọmọ wẹ́rẹ́, bàbá àwọn èwe, a dúpẹ́ o. Ó yẹ gbogbo ẹ̀yẹ kọ́rí o. Ẹ kọ́rí o. Ẹ̀yẹ Ọlọ́run lọ́sọ̀. A dúpẹ́, a dúpẹ́. Number one, sir, a dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́mọ́. A dúpẹ́ ní ọwọ́ adájọ́ tó dájọ́. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọ̀tá wọ́n gbé àmọ́ nǹkan tó ti dánwò lẹ́yìn, ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ ìdájọ́. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹni sùúrù mọ̀ ẹ́. Ẹni sùúrù yàrá. A dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúṣèyí Abíọ́dún Mákindé. Gbogbo nǹkan tá à ń gbọ́ nípa rẹ̀ tẹ́lẹ̀, a rí pé bóyá kò lọ́wọ́ sí báyìí. Torí èrò àwọn aráàlú ni pé Abíọ́dún Mákindé gan ní í ṣe Oríyọmí, ṣùgbọ́n lè wá fi hàn wípé ó dàbẹ́ ni pé kò lọ́wọ́ sí. Àti ìlè sọ pé kò lọ́wọ́ sí o, torí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, dandan ni kó bá wa ṣe délẹ̀. Oríyọmí ò gbúdọ̀ ṣẹ̀wọ̀n. Gbogbo ọmọ tó kú ò tẹ́ Oríyọmí lọ́rùn. Bàbá ìwé ni, bàbá àgbà ni, ọkọ opó ni, bàbá aláìlẹ́nìkan ni. Gbogbo ẹni tó bá ń ta ko Oríyọmí pátá, ọ̀tá èèyàn ni. Torí gbogbo ẹ.
Ṣé ẹni tó bá máa rẹ̀ sùn? Ṣé èèyàn ni? Àwọn tó ń pààyàn, ṣé èèyàn ni wọ́n? Ìdí nìyẹn, Oríyọmí ń bá wa fà á, ó dẹ̀ ń gbà wá lẹ̀. Adúpẹ́ o. Orúkọ tèmi ni Olófin Méje, Akéwì Àgbáyé.
Oríyọmí kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ẹ bá wa yanjú ẹ̀.
Ọmọ ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀. Kí ni ayé tí àbájáde nǹkan tí àwọn adájọ́ sọ lórí?
Adúpẹ́ fọlọ́run, adúpẹ́, adúpẹ́, alihamdulilayi fún ìdájọ́ òdodo. Àwọn afẹ́kán bá wa yanjú ẹ̀ délẹ̀. Oríyọmí ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o, kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Abẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, abẹ ọ̀gá wa Tinubu, Oríyọmí ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o, kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, kò lọ́wọ́ sí o. Ògo Nàìjíríà ní o, bàbá gbogbo ayé ní o, bàbá ọmọ kéékèèké ní o. Ẹ jọ̀ọ́ abẹ̀yìn, Oríyọmí ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o, kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Wọ́n bá wa yanjú ẹ̀ délẹ̀ o, wọ́n jọ wọ́n ṣàánú wa o, wọn àwọn náà ò ní rí dààmú o, kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Wọ́n bá wa yanjú ẹ̀ délẹ̀ ní o, wọ́n bá wa yanjú ẹ̀ délẹ̀ ní o, wọn ò ní rí dààmú o.
Kí ni nǹkan tí ẹ bá bọ̀ àti ẹ bá fi súnmọ́ yẹn súnmọ́ orúkọ yìí àti ibi tá a wà báyìí?
Orúkọ mi ni Mrs. Adekola. Inú mi dùn gan. Praise the Lord, praise the Lord, praise the Master Jesus. Ọlọ́run ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé o, Ṣèyí Akúnlẹ̀ o, ẹ ṣé o, Ẹ ṣé gan o, gbogbo àwa táwa ń bí dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ president wa Tinubu o. Ẹ ṣé, nǹkan yín ò ní bàjẹ́ o. A dúpẹ́, ẹ ṣé gan o. Nǹkan tó kù ní pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Oríyọmí Hamzat ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ti Naomi o. Naomi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, mo bẹ̀ gbogbo èèyàn. Principal ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Gbogbo èyí tẹ́ ẹ wà bẹ́ẹ̀, jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi tú Naomi lẹ́ o. Ẹ tú Oríyọmí Hamzat lẹ́ o. Ẹ tú principal lẹ́ o.
A mọ̀ wípé òkìkí ló kọ rẹ̀, òkìkí rẹ̀ ó sì tún máa kàn kí ni. Eléyìí ọ̀jẹ́ tuntun láyé Ajímọ̀bí, wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà fún ẹnu kan nísìnyí yọ, ẹnu kan ní ó sì máa yọ, orí ó sì máa yọ. Àánú lórí wọn tí oore sì ló ṣe, kò jẹ́ bí ọ̀pá wa.
Oríyọmí dé.
Òdodo dé, òdodo dé. Àmín, àmín, àmín o, àmín, àmín, òdodo dé. Ah, orí àmín o, àmín o. Ah, orí yọ mí o. Ah.
Ta ló máa wà ò ní bàbá káì àní bàbá.
Èmi ni ọjà sọpẹ́ Ọgbọ́nà láti Ràmáàtì. Ọlọ́wọ́ bá mi kó ṣàánú Oríyọmí, ó bí ọ̀rẹ́ yìí dùn. Ọlọ́wọ́ bá mi ó ṣàánú rẹ o. Ogun tó dìde tí kọ́sẹ̀ kọ́ máa padà mọ́ o. Ọlọ́run ní jẹ́ kó tó rú èyí mọ́. Yóò dẹni gíga, kò ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ tí í ṣe, kò ní fàyà ṣe, kò ní fi gbogbo àwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́ ṣe. Yóò làlúbàríkà. Ogun yóò ní kò ní padà mọ́ láéláé àti láéláé, kò ní padà mọ́ o. Ọlá aláhólà aláàkúàtà. Èmi ní ọjà sọpẹ́ Agboola.
Orí tá a máa kọ ni pé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa fi Aláàjì Oríyọmí Hamzat sílẹ̀. Wọ́n ní olóòtítọ́ kì í kú sípò ìkà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò kú sípò ìkà. Eléyìí tó ṣẹlẹ̀ yìí yóò túbọ̀ mú kó ní òkìkí sí ni, yóò túbọ̀ mú kó ní òkìkí sí ni. Bí orúkọ rẹ̀ ó máa rò ó ni. Orí gbogbo tó tú sílẹ̀, orí gbogbo tó ṣe láàánú, orí gbogbo tó sunkún dọ̀dọ̀ ẹ̀ tó sì pa wọ́n lẹ́rìn-ín bọ̀, orí gbogbo yẹn ló yọ wọ́n. Orí gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ tó ń kó káàkiri, tó ń tọ́jú wọn, tí wọ́n sì ń dẹni gidi, orí àwọn ọmọ wẹ́wẹ́ yìí àti tàgbàlagbà àtòrí òǹdè tó ń tú sílẹ̀, àwọn aláìsàn tó ń gbà lẹ̀, orí wọn pátápátá ló yọ wọ́n yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wọn mọ́, kò ní ṣẹlẹ̀ síyàwó ẹ̀, kò ní ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀. Oore tó ṣe fún wa, ibikíbi táwọn ọmọ rẹ̀ bá dé pátápátá, wọ́n máa bójú rere àtàánú Ọlọ́run pàdé ni, wọ́n máa bójú rere àtàánú Ọlọ́run pàdé ni. Ọlọ́run ṣe wo, à ń bá yọ̀ lọ sí Àgídìgbò.
Alihamdulilayi. Èmi ni Alájà Màmá Oríyọmí láti Sọmẹ Pẹ́pẹ́yẹ. Mo wá pàdé Oríyọmí ni. Èèyàn dáadáa ni. Bàbá tiwọn, ọ̀rẹ́ ọkọ tiwa ni. Ṣùgbọ́n ṣá, mo ń gbọ́ pé ó ń ṣe dáadáa, inú mi sì ti ń dùn láti ọjọ́ tó ti dá iléeṣẹ́ rédíò yìí lẹ̀. Mi ò lọ sọ́dọ̀ èrí kí n gba nǹkan kan bẹ̀ tí mò ń gbọ́ ìró ìdùnnú, ìró ìdùnnú tó ń ṣe, inú mi sì máa ń dùn. Ah, nǹkan rẹ̀ ò ní bàjẹ́, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kankan rẹ̀ lágbára Ọlọ́run. Ogun tó ti ṣe òní kò ní gbérí mọ́nú ayé rẹ̀ o. Ogun tó ti ṣe òní gbérí mọ́ o. Ọlọ́run ó mọ yọ ni, orúkọ rẹ̀ náà ni ó mọ yọ, Ọlọ́run ó sì mọ yọ lágbára Ọlọ́run. Kò ní kù lẹ́yìn mọ́ o. Gbogbo ìtókù yẹn pátá, Ọlọ́run ó yanjú rẹ̀, Ọlọ́run ó yanjú ẹ̀ o, yóò yanjú ẹ̀ délẹ̀délẹ̀. Mo sì kí gbogbo àwọn adájọ́ náà, mo kí wọn, wọ́n ṣe o, wọ́n kù fẹ́ o. Ọlọ́run ò ní padà lẹ́yìn tiwọn náà. Àwọn ọmọ tiwọn náà, wọn ò ní rẹ́jọ́ o, àwọn náà ò ní ṣiṣẹ́ ṣe. Ọlọ́run ó máa bá ń wà pẹ̀lú tiwọn náà o. Ẹ ṣé o, ẹ ṣé. Wọlá aláwọ̀láwà lápáta ilá bìlá ìràlíùlẹ̀ àzí.
Ṣọlú Aláǹbí Kẹrí, adúpẹ́ lórí Oríyọmí. Orí ńlá bá wá láti òkè àdúgbò tí súré dé bíbá ẹ̀ lórí Oríyọmí. Orúkọ mi ni Ìyábọ̀ Ìdòwú láti bẹ̀bẹ̀ Islam ìlànà àmọ́. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Òun ló ṣètò ẹ̀bẹ̀ Islam fún wa. A ti ń lo àdúrà wa ń gbà ń bẹ̀. Ọlọ́pàá ti ń lọ àdúrà wa ń gbà ń bẹ̀. Oríyọmí ló ní ìbàjẹ́. Ọlọ́run ò ní dẹ́rù. Ìfẹ́ rẹ̀ ká nínú yóò máa tẹ̀lé káàkiri. Oríyọmí dé!
Òdodo dé! Òdodo dé! Òdodo dé! Oríyọmí dé! Ah, ẹ ti wọlé. Ọlọ́run ní jẹ́ bàjẹ́. Oríyọmí la wá wò, a sì ti gbọ́dọ̀ dùnú lórí rẹ̀ pé wọ́n gba béèlì ọ̀gá wa. Ọlọ́run wà ní jẹ́ bàjẹ́. Ọlọ́run ní tó tó Agodi dé, kò ní ṣẹ̀wọ̀n mọ́ láyéláyé. Eléyìí ní àṣekún ẹ̀wọ̀n rẹ̀, kò ní sí ẹ̀wọ̀n mọ́. Ọmọ rẹ̀ ò ní ṣẹ̀wọ̀n. Àwa náà ta wá nífẹ̀ẹ́ rẹ̀ náà, àwa náà ò ní ṣẹ̀wọ̀n tọmọtọmọ. Àní rákòbá, àní rí wàhálà. Láti wákàtí ìlọ, òun ọmọ yóò mọ ṣoore, kò ní dín oore kú o. Ọmọdé kù, ó tún mọ ṣe síwájú síwájú sí i. Oore tó ti ṣe náà yóò sì mọ kó yọ. Kò ní rẹ́wọ̀n he mọ́ láyéláyé rẹ̀. Oríyọmí Hamzat kò ní rẹ́wọ̀n he mọ́ láyéláyé rẹ̀. Ọmọ rẹ̀ ò ní ṣẹ̀wọ̀n, ọmọ mi ò ní ṣẹ̀wọ̀n, ogun ò ní ṣẹ̀wọ̀n, àwọn náà ò ní ṣẹ̀wọ̀n, ẹ̀yin ò ṣẹ̀wọ̀n, ò ní ṣẹ̀wọ̀n. Àwọn lọ́ọ̀yà wa náà ò ní rẹ́wọ̀n, ìwọ̀n ò ní rí wàhálà, wọn ò ní ṣẹjọ́ dá.
Inú mi dùn, inú mi dùn, bí inú mi ṣe wá dùn lórí di tèmi náà. Ọ̀rọ̀ tí ìmọ̀wọ́ tí ìmẹsẹ̀ kò ní di tèmi náà. Mo bá dúpẹ́, mo sì bá ìdílé rẹ̀ dúpẹ́. Ọlọ́run máa kó yọ, yóò wọ láwọ̀ rẹ̀ tí ń wù, yóò máa kó yọ. Ọlọ́run pé kò fẹ́ sí tí kò fẹ́ yàn jẹ. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó ló ṣe dáa, a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tún ló tún ṣe dáa náà. Olúwo ṣé o, a dúpẹ́ àmọ́ lóore o. Àìní lè dúpẹ́ Ọlọ́run mọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ àtẹ̀sọ́ kóore pé. Òṣùpá lè ní òkú o, ẹni ọwọ́ rẹ̀ bá tó wà. Kọ́lọ́rẹ̀ pàwọ́lẹ̀ ò ṣe bọ́ lọ́run lóde àdúgbò pẹ́ ṣe òwe o. Oríyọmí lẹ́sẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ àtẹ̀sọ́ kóore pé. Igi tó tọ́ ni lẹ́sẹ̀ òwe o. Tẹ̀dá fífẹ́ ṣubú wa. Igi ọ̀hún ní ojú ọ̀nà tẹ̀dá ó fi rọ́nà lọ. Adúpẹ́pẹ́ ṣe òwe o. Oríyọmí lẹ́sẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ àtẹ̀sọ́ kóore pé. Oríyọmí jókòó òkìkí òun ọmọdé kúlé. Ó ní gbogbo ẹ̀yin olóòótọ́ ayé o. Gbogbo ẹ̀yin aláàánú èèyàn. Ìpèníjà kúkú nínú èyí ẹ má sọ pé ó ṣe mọ́ wá dúpẹ́ pẹ́ ṣe òwe. Oríyọmí lẹ́sẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ fi mẹ́ràn àtẹ̀sọ́ kóore pé.
Oríyọmí dé. Àsìkò tí mo wà yìí, àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá lọ.
Ọlọ́run pa wá lẹ́kún àdúpẹ́. Àdúpẹ́ pẹ́ ṣe òwe o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kúrò níbi géètì yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ Ẹ jọ̀ọ́, ẹ sún sẹ́yìn díẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká máa lọ lé jẹ́jẹ́. Ọlọ́run á ṣàánú fún wa. Ẹjọ́ ẹ ṣé. Ẹ má jà.